Yes, ẹ̀yin tèmi, alhamdulillahi rabbil alamin. Alọ abọ̀ àbọ̀mọjẹ́. Mi ò bá ti wá ṣe fídíò yìí níjẹta, ṣùgbọ́n mi ò tí ì rí fídíò tí mo fẹ́ sọ pa yìí, mo ò tí ì rí wọ́n gbà yẹn bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo ti rí wò, so mo lè compare and contrast. Alhamdulillahi. Gbogbo ojú tó ń wò mí tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, Olúwa á nífẹ̀ẹ́ yín, ẹ ra àánú gbà. Thank you. Ibo ni wò bá mọ̀ pé ní Batasa Engonga community? Nàìjíríà ni. Nàìjíríà ni. Nàìjíríà, àìmọye ìyáláyàdóyàwó ń yàwó Nàìjíríà, àìmọye ìyáláyàdó ọkọ lọ́kọ Nàìjíríà. Àmọ́ pretending yìí náà ni asápamọ́ sọ́ndà ẹ̀sìn. Àwa àmọ́ pretend, àwa ń ṣe o, àwa àmọ́ pretend, àwa àmọ́ sọ̀rọ̀ lọ́rọ̀, àwa àmọ́ sọ̀rọ̀ lọ́rọ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí. Torí ẹ̀ ló jẹ́ kí Nàìjíríà ká fi gbé ọ̀rọ̀ Batasa yẹn sórí, because a mọ̀ pé nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ ni. Tí Nàìjíríà tún wá worse, tí Nàìjíríà worse, tó Nàìjíríà ń jalè mọ́ tiwọn, Nàìjíríà wọ́n ń kidnap mọ́ tiwọn, Nàìjíríà wọ́n ń jẹ èèyàn mọ́ tiwọn, Nàìjíríà ṣe corruption náà lọ́fíìsì mọ́ tiwọn. Èwo ló wá worse jù? Nàìjíríà ni. Ṣebí nílẹ̀ bíbáyìí ni arákùnrin kan ló sọ wípé òun jẹyàn, òun jẹyàn, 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 òun jẹyàn 78. Ẹ́ igbá ló dùn jù, àwo ló dùn jù, èèyàn táwọn pa lélẹ̀. Ẹ́ ní Nàìjíríà wọ́n tún pààyàn, wọ́n tún dóyàwó ń yàwó, wọ́n ń dọ́mọ lọ́mọ. Ẹ́ àwọn ọmọ ọlọ́mọ tó ti tọ́jú ọwọ́, wọ́n tún lo èèyàn fún rituals. Níbo ló wá worse jù? Wọ́n ní Guinea, Equatorial Guinea, wọ́n ní is a small community tó jẹ́ wípé bá a ṣe rí tí wọ́n ń bára wọn sùn, ọkùnrin àti obìnrin, ìyàwó ìyàwó, wọ́n ní that is their way of life. Ṣùgbọ́n wọ́n ní wọ́n hate anything corruption, olè àti àwọn insecurity tí mo mention sẹ́yìn yẹn. Wọ́n ní wọ́n hate ẹ̀. Wọ́n ní even ní olè lásán, wọ́n ní wọ́n lè pààyàn. Wọ́n ní wọ́n hate anything corruption. Ẹ̀ kẹ́ wá compare ìlú yẹn pẹ̀lú Nàìjíríà, èwo ló wá better jù? Àwa ń ṣe bí ẹni pé àgbọ́rí. Ṣé ẹ̀ gbọ́rí ni? Nílùú kan ní Nàìjíríà wa yìí, ẹ́ tẹ́ ẹ bá lọ bá wọn lálejò, ṣé bí ìyàwó ni wọ́n fi máa ń ṣàlejò fún àwọn ọkùnrin tó bá wá? Ṣé bí ìyàwó ni? Ṣé bá gbọ́ rí? Ẹ̀hẹ́n, ṣé bí lẹ́ẹ̀lẹ́ bí báyìí náà lórí social media, a sọ̀rọ̀ nípa spice up your marriage. A sọ̀rọ̀ nípa spice up your marriage. Yes, this is part of spicing up your marriage. Perhaps àwọn Engonga, àwọn náà spice up marriage wọn ni. Ṣùgbọ́n ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀yin kan, ẹ̀sìn ò gbà wá kan láàyè, kì í ṣe gbogbo wa o. Ẹ̀sìn ò gbà wá kan láàyè láti spice up marriage wa bíi ti àwọn Equatorial Guinea. Ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà. Ọkọ àti ìyàwó wọ́n bára wọn sùn, wọ́n tún invite neighbor. Kí lẹ gbọ́njọ́ wo? Wọ́n ní threesome. Ṣebí lórí social media yìí náà ni tẹ́yìn kan rò pé rọ́ ni. Lórí social media yìí, wọ́n ní wọ́n ń ṣe ọkọ àti ìyàwó ń ṣe threesome, ọkọ àti ìyàwó wọ́n wá partner kúnra wọn. Ṣé ẹ rò pé àwọn yẹn náà wọn ò ṣe fídíò ni? Wọ́n ń ṣe fídíò, ẹ tí ì rí fídíò yẹn ni. Ẹ sì máa rí fídíò yẹn láìpẹ́. Ní Nàìjíríà wa yìí, ní Nàìjíríà wa, ó ń ṣẹlẹ̀ náà. Bẹ́ẹ̀ ó kàn dàbí ẹni pé nǹkan tá à ń ṣe ní bòyébòyé, wọ́n wá gbé wá sí gbangba. Òun ló jẹ́ kó fi jọ wá, òun ló jẹ́ kó fi shocking wa, òun ló jẹ́ kó fi shocking wa. Kì í ṣe pé bóyá Nàìjíríà náà wà àìṣe tó worse, á worse gan ni. Kí ni tá wá là ń pè ní definition of a real man? Màá sọ nípa ìbálòpọ̀ wọn o, màá compare àwọn méjèèjì. Kí la wá ń pè ní definition of a real man? Ó ní Baltasar Engonga, ó ní definition of a real man. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ṣó yé yín? Òun ni pé arákùnrin yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó bá sùn, ẹ̀yin ò rí pé ó understand wọn differently, ó fún wọn ní different treatment. Mo mọ̀ pé ẹ̀yin kan ò wò débẹ̀ yẹn, because nǹkan tẹ́ ẹ rí ni pé ó fún wọn lẹ́lẹ́yìn. Ẹ̀yin kan tẹ́ ẹ sọ pé kí là ń exaggerate, nítorí pé ó ní time, inú rẹ̀ tún dùn sí ìbálòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkọ àtìyàwó, ó fẹ́ báyàwó rẹ̀ sùn, sadness ń ṣe ẹ́. Òun náà la fi sọ wípé tí sadness bá ń ṣe ẹ́, ẹ spice up marriage yín. But báwo ló ṣe ń spice ẹ up? Mọ́ spice marriage ẹ up ní nǹkan tó máa kó bẹ́ẹ̀, ní nǹkan tó máa fún ẹ lárùn. Màá load fídíò kan bí arákùnrin Engonga yìí bó ṣe lo ìbálòpọ̀ toy fún ọ̀pọ̀lọpọ̀ tí rí náà o, ní that particular one tó lo toy bẹ̀yẹ̀. Mi ò tí ì load ẹ̀, màá load ẹ̀ fún ọkọ àti ìyàwó láti kọ́ ẹ̀kọ́ ni. Ọkọ rẹ̀ ti sú ẹ, ìyàwó rẹ̀ ti sú ẹ, ẹ spice it up. Ẹ wo bárakùnrin yìí ṣe lo ìbálòpọ̀ toy fún ìyàwó ìyàwó. You can also do it. Wọn ò bára wọn sùn, ṣó yé yín? Wọn ò bára wọn sùn kéde pé bóyá wọ́n gbé nǹkan bọnú kan.
Òun lo ìbálòpọ̀ tọ́ ìyẹn fún obìnrin yẹn. Obìnrin yẹn dẹ̀ gbé tiẹ̀ sẹ́nu bíi ti máìkì báyìí, ló ń la, ló ń la, ló ń la. Ẹ wo ìgbà tó dé àárín, obìnrin yẹn kígbe, "Wow!" Tó bá di lọ́la, obìnrin yóò tún fẹ́ ṣe ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀. Àní ẹ spice up marriage yín. Òun mo fi sọ fún yín pé ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Mọ́ mọ́ spice up marriage yẹ ní èyí tó tún máa kó bẹ́ẹ̀. Àwa pretend. Máa yẹn, ẹ̀gúngà yẹn, ó understand obìnrin differently. Ó fún wọn ní different treatment. Nínú one of the video, ó lie down sórí bed, àbí obìnrin yẹn lie down sórí bed. Ọdún àwọn ṣìnà làwọn ṣe, but àwọn ò fi kẹ́kọ̀ọ́ lọ́kọláya tiwa ni. A fi kẹ́kọ̀ọ́ ni. Mo load video yẹn kẹ́ fi kẹ́kọ̀ọ́ ni lọ́kọláya. Obìnrin yẹn lie down sórí bed, wọ́n wá lie down sẹ́yìn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ torí fídíò yẹn ni, ah, àwọn ọmọ ṣerú eléyìí. Àmọ́ àwọn ọmọ ṣerú eléyìí, wọn ò ṣe level máa yẹn, nítorí máa yẹn ṣe ìbálòpọ̀ tiẹ̀ pẹ̀lú inú dúdú, kì í ṣe pẹ̀lú ìbànújẹ́ tó ń ronú kọ economy. Ó lie down sórí ẹ̀, ṣó yé yín? Ó wá sùn lé. Ìgbà tó sùn lé, ó ti ó ṣe díẹ̀ o, ló kàn dìde, ló wá dìde. Kò ẹ wo bó ṣe twist kìíní yẹn nínú obìnrin yẹn. Ẹ wo bóbìnrin náà ṣe feel ẹ̀. Ah, ah. Àwọn eléyìí, àtọkùnrin wọn àtobìnrin wọn, wọ́n understand, wọ́n understand. Ìwọ ìyàwó ilé tó boring pa, tó boring, wo ìyàwó ń yàwó bó ṣe ń fún ọkọ lọ́kọ. À ń bá yín sọ, ẹni ẹ̀ ò ní gbọ́. Àní ẹ spice up your marriage, ẹ spice it up. Most of ọkùnrin wọn ní ara àwọn ò lè mọ́ fún ìyàwó wọn. Most obìnrin wọn ní ọkọ wọn gan kò wà wọn mọ́. Timetable ni wọ́n fún ọkọ, eh? Because ẹ spice it up, ẹ spice it up. Ìwọ ọkùnrin tó bá dẹ̀ ní energy, because ẹ̀yin kan ẹ̀ ní energy ti ẹ̀gọ́ngà ẹ̀ nígbà tí kò sí energy ká tó jẹun, ká tó mu ara oúnjẹ náà ní ìbálòpọ̀. Jẹ́ kí n sọ fún ẹ, tó bá ṣe ìyàwó rẹ̀ dáadáa, tí ìyàwó rẹ̀ bá sì gbádùn rẹ̀, you understand, wàláì tàláì, ó bá mú wá gan, kò ní sọ anything. Ó tún mọ̀ ṣàdúrà fún ẹni pé baálé mi mọ̀ worry, owó òde lọ́la, kò sí lè ní owó òde lọ́la, ó bẹ manage anything you have. Ẹni ìyàwó yín ò fẹ́ ṣe mọ́ ṣá ló sọ fẹ́ pé tíyàwó rẹ̀ bá rí ọkùnrin míì tó ní energy tó dáa, kò ní ṣe, because ìwọ, energy tó ń gbé wá fún ìyàwó rẹ̀, òun náà ni ìyàwó rẹ̀ ń gbé fún ẹ náà. Energy tí wọ́n ń gbé wá fún ìyàwó rẹ̀ ni ìyàwó rẹ̀ ń gbé wá fún ẹ. So fídíò arákùnrin yẹn, èmi ò wo, mi ò sọ fún yín pé kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ fi ṣe ìwà, kẹ́ ẹ fi ṣìwà wò, kẹ́ ẹ fi túnlé ara yín ṣe ni, kẹ́ ẹ spice up marriage yín. Yes, ọkùnrin yẹn, different women ló bá lò, ó dẹ̀ fún wọn ní different treatment. Mo ti sọ ti lying down. Ó bóbìnrin kan sùn lẹ́lẹ́yìn náà ni nínú toilet, àbí bó ló tiẹ̀ ti bá sùn, àbí nínú yàrá ni. Obìnrin yẹn kọ ẹ̀yìn. Ẹ wo bó ti bẹ̀rẹ̀ sí ní fọ irun ẹ̀ ṣeré. Ó wá dúró obìnrin yẹn closer, ó wá fẹnu kò lẹ́nu, ó wá fi ọyàn ẹ̀ ṣeré. Ìwọ tó níyàwó mẹ́ta, bó ṣe ń bá ìyàwó rẹ, bó ṣe ń bá a lò pọ̀ alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ náà ló ṣe ń bá ẹlẹ́ẹ̀kejì lò pọ̀, bẹ́ẹ̀ ló ṣe ń bá ẹlẹ́kẹta lò pọ̀. You are doing the same thing with them. Ta ló sọ fún ẹ pé obìnrin mẹ́ta tó nínú ilé yẹn, you understand, pé the same method ni wọ́n máa like kó bá wọn sùn? Obìnrin like nǹkan oríṣìí. Ókè, ìyàwó rẹ ní A, ó lè jẹ́ pé ọyàn ni ó fẹ́ kí wọ́n mọ bá ń fi ṣeré tó bá ń bá sùn. Ìyàwó rẹ B, ó lè jẹ́ pé kó mọ̀ sọ̀rọ̀ sí òun létí, òun ló like. Ìyàwó rẹ D or C, ó lè jẹ́ pé kó máa fi irun ẹ̀ ṣeré. Ìyàwó rẹ E, ó lè jẹ́ wípé kò tiẹ̀ bá, kò fẹ́ràn ìbálòpọ̀, àmọ́ kó ṣáà máa kó máa bẹ́ẹ̀ la, kí wọ́n náà máa bá a ṣe, bóyá òun ló ní. O ní láti understand ìyàwó rẹ lọ́yọ̀ ọ̀kọ̀ọ̀kan, lọ́yọ̀ ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ wo bí ẹ̀gbọ́n yẹn bó ṣe understand each woman lọ́yọ̀ ọ̀kọ̀ọ̀kan. Ó ní nǹkan tí mo wò again nínú tí arákùnrin yẹn tó ń bóbìnrin yẹn sùn. Obìnrin yẹn fẹ́ gbẹ, ó fẹ́ dry, ó ní láti súnmọ́ bí etí ẹ̀. Ìmọ̀ kan tó sọ fún un, obìnrin yẹn sọwọ́lẹ̀ ni, ó sọwọ́lẹ̀ ló ń tutù lọ. Ó fún gbogbo wọn ní different different. Ó understand obìnrin. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ jẹ́ kí, yes, because kò sí mímọ̀ ṣe wọn tí fídíò fi release síta. Ọlọ́run mọ̀ọ́mọ̀ bá wa tú síta ni, ká rí àṣírí wọn, ká ṣírí wọn tú pé nǹkan tí wọ́n ṣe é lù yẹn nìyẹn, ká lè bá a dẹnu bò wọ́n. Ìyẹn number one, àti pé ká tún lò fún ìgbéyàwó tiwa. So ẹ lọ wo tiẹ̀ gbọ̀ngàn yẹn, kẹ́ ẹ fi spice up marriage yín mẹ́ ìyẹn lọ. Then tí obìnrin yẹn, tí obìnrin àtọkọ, ah, obìnrin yẹn, she just went to punish herself outside. Obìnrin yẹn kàn lọ, ó kàn lọ useless ara ẹ̀ níta, ó lọ punish ara ẹ̀ níta, ó lọ force ara ẹ̀ níta. Èmi ò mọ̀ bóyá torí pé ọkọ rẹ̀ ń ṣe lónà fi lọ o, àbí torí pé ó jẹ́ way of life wọn. Maybe before you must do something, you must do, before you must get something, you must do something. Kò yé mi o. Àbí torí pé orúkọ ẹ̀ tó ń ṣe náà ni kò ń ṣe. Obìnrin yẹn, she went for punishment. Ọkùnrin tó wà pẹ̀lú ìyàwó tiẹ̀, opposite man ni. Kì í ṣe pé bóyá kíní rẹ̀ ò dìde o, kíní rẹ̀ dìde, but opposite man kò ní sùúrù. Ó ti ọwọ́ bọ obìnrin tó ṣe ìyàwó rẹ̀, ó wá ya ìtàn yamayama. Ìwọ náà, obìnrin wèrè, ìwọ náà wá ya ìtàn yamayama, kò sì gbádùn ẹ̀.
At a time, èyí tèmi wò, mo wo almost four videos, yes, and maybe bó tó bá ṣe the same man, but almost wọ́n jọra wọn pẹ̀lú àwọn ọkùnrin tó bá sùn. Ó ṣe ìbálòpọ̀ yẹn, ọkùnrin ò ní kò ní sùúrù bíi ti most ọkùnrin Nàìjíríà. Mi ò sọ pé gbogbo ọkùnrin Nàìjíríà, like most àwọn ọkùnrin Nàìjíríà, wọn ò ní sùúrù. That's hurry, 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 hurry to the answer. Ó ti ọwọ́ bọ abẹ́ oní abẹ́ ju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 , omi jáde by force. Ẹ̀yin kan sọ pé ó tutù, ó lè enhance ara ẹ̀ ló fi jẹ́ pé ó tutù bẹ́yẹn náà. Omi yẹn no be am, kò í ṣe omi ìdùnnú lómi yẹn, kò í ṣe omi ìdùnnú. Omi yẹn dàbí omi kí wọ́n sọ wípé èèyàn fẹ́ bímọ, kí water break. Ẹ wo bóbìnrin yẹn ṣe ṣe yé yé yé, ó ń dùn. So fún díẹ̀ yìí, nonsense ìbálòpọ̀. She was in pains. Ìbálòpọ̀ pains. Obìnrin yẹn ò enjoy rẹ̀, ọkùnrin yẹn enjoy rẹ̀. Every moment that man spent outside, òun ọkùnrin yẹn fi enjoy rẹ̀, but obìnrin yẹn ò enjoy rẹ̀. Obìnrin yẹn ò enjoy rẹ̀ pátápátá. Ìbálòpọ̀ wèrè ní fún díẹ̀ yìí. Ẹ bá mi sọ fóbìnrin yẹn kó má fi ọkọ ẹ̀ sílẹ̀, torí mo rí pé wọ́n ti ń lọ court. Don't Batasa wife, don't leave your husband o. Don't leave your husband. Èmi wò bí a máa lo voice yìí níbi one of their tí màá fi post ẹ̀ sí wọn kán lè bá a gbọ́ pẹ̀lú English. Don't leave your husband. Don't leave your husband. If you leave your husband, you cannot get a better man outside. Kò sírú ọkùnrin yẹn, kò wọ́pọ̀, kò wọ́pọ̀. Tán bá da ọkùnrin 100 kalẹ̀, ká tó rírú ọkùnrin yẹn mẹ́ta, ó máa pẹ́. Don't leave your husband. Don't leave your husband. Ẹ ìyàwó ti cheat, ọkọ ti cheat, ẹ padà sílé, ẹ lọ settle nítorí àwọn ọmọ. Wọ́n tẹ̀ ti báyà àwọn ọmọ yẹn jẹ́ ná. Kí ni wọ́n fẹ́ sọ lọ́la? But wọ́n ní way of life wọn ni. Ọlọ́run bá yín yanjú rẹ̀ nílùú yín o. Ọlọ́run ṣàtúnṣe fún yín o. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ understand pé this is not way of life. This is àrùn, àrùn, àrùn. Ìyàwó yẹn ó ń suffer rẹ̀ níta ni, kó padà sílé. Fún díẹ̀ yìí, fún gbogbo ẹ̀yin obìnrin, ọkọ yín ṣe, ẹ̀yin náà fẹ́ ṣe, ẹ wá ń fi bẹ́ẹ̀ wá lọ ń ṣerú ìbálòpọ̀ wèrè yìí. Ẹ pàdé irú àwọn ọkùnrin tó ní sùúrù yìí. You are wasting your time. Go back home, go and wait for your husband. Go back home, go wait for your husband. Ìbálòpọ̀ wèrè ẹ́, tó bá yẹ pé báwọn ti ń ṣe ìbálòpọ̀ wà láì mí ní ṣe ìbálòpọ̀ mọ́, wá tọ́ ọ bọ̀ lábẹ́ ẹni ajé àmì ìjà sí. Ọlọ́mọdé ń já sí rubbish. This is rubbish. Èmi tí mo sọ fún yín pé mo like mo romance, I like romance, àmọ́ irú romance jugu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 , kí ló dé ìyá rẹ? Is that love making? That is not well love making, that is wickedness. Ẹ̀yin tèmi, I can continue and continue. Ẹ̀yin obìnrin, ẹ padà sílé. Tó bá yẹ pé ìbálòpọ̀ wèrè tí wọ́n fún yín ta lélẹ̀, ẹ padà sílé. This is punishment, this is not love. Ẹ wo Bàtásà bó ṣe ń bá àwọn ìyàwó oníyàwó sùn bí ẹni pé ó nífẹ̀ẹ́ wọn. Tí ọkùnrin ò bá lè gbé yín débẹ̀ bíi tìfẹ́tìfẹ́, ẹ já ọkùnrin yẹn dànù. That is it. So fún ìwọ ọkùnrin tó fẹ́ ní agbára, tó fẹ́ ní energy, tó fẹ́ ní kìmí, tó fẹ́ mọ̀ wà joyful, yes, o lè pè mí fún product mi lórí 07 WhatsApp, please, 07015100651. Á bẹ̀rẹ̀ from the scratch. Ìdí ẹ̀ tó fi wọ́n nìyẹn o. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ń tẹ wà ń do òyìnbó, owó DHL gọbọi. Báwọn gan bá ń gbọ́, àwọn náà mọ̀ pa owó àwọn gọbọi, you understand? Ṣùgbọ́n despite all these products, ìwọ náà o need láti employ ìdùnnú sínú ìgbésí ayé rẹ̀. O ní láti ní sùúrù pẹ̀lú ẹ̀. O ní láti mọ̀ pé ìbálòpọ̀ is meant for enjoyment. Enjoyment ni ìbálòpọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ kí wọ́n subject yín sí rádaràda tí ìyàwó Bàtásà tó go through nínú àwọn videos wọ̀nyẹn. Ẹ̀yin kan sọ pé wet, ó wet forcefully nìyà. That is not ìbálòpọ̀, that is sadness. Kàkà tí màá fi mọ̀ ṣerú ìbálòpọ̀ yẹn, máa jòkó sílé. This is On Point by Two, always using my words to help others. Bye for now.